Wọ́n ń forúkọ ọmọ kan pè ẹ́, ó ní pé ọlọ́mọ kan ní ẹ ò fẹ́ kó o dọlọ́mọ mẹ́rin, ẹnìkan ò tiẹ̀ tí ì lóyún kan rí. Adúpẹ́ pé èyí ṣe o, adúpẹ́ pé èyí ṣe o, bẹ́ yóò bá ṣe, bẹ́ yóò bá ṣe, èyí tójú yìí lọ léṣe o. Ọba tó ń bẹ láyé ìgbà kan, láyé pọ̀nkílábíà, ológun ẹrú, ọlọ́dẹ ní ọdẹ ńlá ni tó ń dẹ̀gbẹ́ igbó káàkiri. Ṣùgbọ́n tó bá fẹ́ lọ́dẹ ẹgbẹ́ igbó yìí, ó máa kó àwọn ẹrú dání láti ìlú kan sí ìkejì náà ni ó jàre. Wọ́n ti dẹ̀gbẹ́dẹ̀gbẹ́. Kábíyèsí wa lóun fẹ́ ṣe gá, ó wọnú igbó ṣúrú. Bó ṣe wọnú igbó ṣúrú tó ní kóun ṣe gá, túrútúrú ló ń gbọ́ tí gbó ń rúbọ̀. Kí kábíyèsí tó wẹ̀yìn tó máa nawọ́ sẹ́yìn, ìmàdò ńlá kan ló jáde láti bẹ̀ o. Ó mú ká kábíyèsí jẹ, láriwo bá ta, ariwo bá ta, òkìkí kan kan tó débi tí kábíyèsí wà, ọpọ́n ti ṣẹlẹ̀ o. Wọ́n gbé kábíyèsí gẹ̀gẹ̀gẹ̀, wọ́n gbé lọ sáàfin. Olórí ẹrú dẹ̀ ló máa ń kọrin yìí nígbà gbogbo. A ní adúpẹ́ pé èyí ṣe o jàre, adúpẹ́ pé èyí ṣe o, bẹ́ẹ̀ yóò bá ṣe, bẹ́ẹ̀ yóò bá ṣe, èyí tó jù yìí lọ lè ṣẹlẹ̀ o. Kábíyèsí, àbórí ẹ̀ dàrú ni. Ìmàdò gẹ́mi lọ́wọ́ jẹ́, ìwọ́n sọ pé ó dúpẹ́, ẹ lọ sọ sínú túbú. Ó tún kọrin, a máa dúpẹ́ pé èyí ṣe o jàre, a dúpẹ́ pé èyí ṣe o, bẹ́ẹ̀ yóò bá ṣe, bẹ́ẹ̀ yóò bá ṣe, èyí tó jù yìí lọ lè ṣe o. Kò tọ́jọ́ kó tó ṣu, ọwọ́ kábíyèsí jiná. Ọdẹ akọni tún fẹ́ padà sígbó ọdẹ. Ìlú tó ṣọdẹ lọ, ó wá jẹ́ ìlúbìnrin. Ìlúbìnrin dẹ̀rẹ́, wọ́n ń wẹ́ni tí wọ́n fẹ́ fi ṣètùtù lù ú. Wọ́n ṣe rá kábíyèsí mú nìyẹn, wọ́n mú lọ síwájú òòṣà lù ú. Ìgbà tí wọ́n mú kábíyèsí déwájú òòṣà lù ú, tí wọ́n máa dáfá, ifá bá wí pé odidi ẹran ni mo béèrè, àbọ̀ ẹran lẹ máa mú wá fún mi. Wọ́n bá wò ó, ó mà lójú méjì, ó lẹ́sẹ̀ méjì, ó ní kíní àkùrọ̀bà lọ́wọ́, báwo ló ṣe wá jáàbọ̀ tí ò jó didi? Ìgbà tí wọ́n wá wò ó fínífíní fínífíní náà, wá rí pọ́wọ́ kábíyèsí ti gé kan. Bí wọ́n ṣe yọ̀ǹda kábíyèsí nìyẹn o. Kábíyèsí bá padà dáàfin, ó ní kó lọ mú olórí ẹrú wá nínú túbú. Bọ́n ṣe mú olórí ẹrú wá nínú túbú, ó wá ní kó tún orin tó máa ń kọ yẹn kó tún kọ. Ìyẹn bá kọrin ọ̀hún pé àdúpẹ́ pé èyí ṣe o, a máa dúpẹ́ pé èyí ṣe o, bẹ́ẹ̀ yóò bá ṣe, bẹ́ẹ̀ yóò bá ṣe, èyí tójú yìí lọ léṣe o. Kábíyèsí bá sọ ohun tójú rí nígbó ọdẹ tó lọ. Ó wá ní kábíyèsí, ǹjẹ́ mọ̀ wípé ìmàdò àná oore ló ṣe lónìí? Tí màdò bá gé yín jẹ lọ́wọ́, ẹ ò ní sọ mí sínú túbú, ẹ máa mú mi dání. Ìdá kò já wa méjèèjì náà máa lò fún nǹkan ètùtù lù ú. Àmọ́ torí pé ẹ ò mú èmi dání lọ́ fi rí ẹ̀yin bí ẹran àbọ̀ yìí. Ẹ dúpẹ́ pé èyí ṣe o jàre, a máa dúpẹ́ pé èyí ṣe o, gbé yóò bá ṣe èyí tó jù yìí lọ léṣe o. That is to say, ipòkípò tó léwu kó máa là kọjá lọ́wọ́lọ́wọ́, máa dúpẹ́. Orí tàárọ̀ jẹ, ó tí rí tọ̀sán jẹ, ó yẹ kó máa dúpẹ́. Àwọn kan ló ń bẹ tí wọn ò tiẹ̀ rí nǹkan kan gbé síwájú. Wọ́n ń forúkọ ọmọ kan pè ẹ́, ó ní pé ọlọ́mọ kan ní ó fẹ́ kó o dọlọ́mọ mẹ́rin, ẹnìkan ò tiẹ̀ tí lóyún kan rí. Àdúpẹ́ pé èyí ṣe o, bẹ́ẹ̀ yóò bá ṣe, bẹ́ẹ̀ yóò bá ṣe, èyí tó jù yìí lọ léṣe o.
Aula Bitter Tea, ẹkùn akíkanjú tí ń wọ̀yá ìjà pẹ̀lú àwọn àìsàn bíi kíndìnrín èyí tó ní stone nínú, kidney stone, yóò mẹ́ẹ̀tì rẹ̀ tẹ́ẹ̀sì yámọ́ ìgbẹ́ dànù. Òun kan náà sì tún ní o ló ń ṣiṣẹ́ fún liver, àìsàn jẹ̀dọ̀jẹ̀dọ̀, a tún máa ṣiṣẹ́ fún heart, ìyẹn ìṣòro àìlèmísókè sódò dáadáa, tó tún ṣiṣẹ́ fún ìfúnpá gíga, high blood pressure. Bákan náà, gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ní ìṣòro ìsétọ̀ tá a mọ̀ sí prostate cancer, gbogbo àwọn àìsàn tá a là kalẹ̀ yìí pátápátá ni yóò wo gbogbo ẹ̀sán. Gbogbo ẹ̀yin tẹ́ wà ní Manchester láti rí egbò.
Egbògi Láàólà Bitter Tea rà, ẹ kàn sí wọn ní nọ́mbà 45 Middleton Garden, Manchester, M24 1AB, tàbí kẹ́ ẹ pè sórí àwọn nọ́mbà tó wà lójú ìwòran yín yìí àti Nigerians nọ́mbà yìí pẹ̀lú. Egbògi Láàólà Bitter Tea, ewé àtegbò pọ́nbélé wọ́n fi ṣe àgbékalẹ̀ rẹ̀. Pẹ̀lúra lónìí kò jẹ́rìí sí ìmọ̀ ìjìnlẹ̀ tiwantiwa.